Gbémi sókè, gbémi dìde, fà mí lọ́wọ́ sókè, gíga jù ayé lọ. Ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má mà jẹ́ kó pẹ́. Gbémi sókè, gbémi dìde, fà mí lọ́wọ́ sókè, gíga jù ayé lọ. Ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má mà jẹ́ kó pẹ́. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé, ta ló dàbí rẹ, Olúwa?
We are super proud of you. God bless you. And show love to Olabisi by watching Kokoro, our latest movie. Thank you.
My defense, Jesus my advocate, Jesus my intercessor, Jesus my presence, Jesus my tomorrow, Jesus my future, Jesus my peace, Jesus my joy, Jesus my hope, Jesus my life, Jesus my wonder, Jesus my happiness, Jesus my sufficiency, Jesus my miracle. When I'm walking, Jesus, when I'm sleeping, Jesus, in my room, Jesus, at my job, Jesus, in my Jesus my Oga, Jesus my CEO, Jesus my boss, Jesus my Oga, pata pata at the top, my ever-present helper, Jesus my King, Jesus my Lord, Jesus my world, Jesus my world, Jesus my love, Jesus my guidance, Jesus my beauty, Jesus my father, Jesus my ginger, more than way maker, more than peacemaker. I call him a biggie biggie. In him I do shakara, in him I do yanga, in him I got. He's my confidence, Jesus my giver, Jesus my blessing, Jesus my friend, Jesus my father, Jesus my mother, Jesus my eyes, in him I see, Jesus my nose, in him I breathe, Jesus my ear, in him I hear, Jesus my mouth, in him I speak and I prophesy, Jesus my hands, in him I perform miracles and wonders, Jesus my leg, with him I can walk on water, Jesus my head, no sickness, no infirmity, no any disease, no cancer, no HIV, no malaria, no high blood pressure, no stroke, no headache. Jesus is my health, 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 yeah. Jesus my supply, Jesus my surplus, Jesus my essence, Jesus my abundance, Jesus my overdose, Jesus my purpose, Jesus my life. No darkness, nobody like you, Baba mi. Ẹ bá mi pè lórúkọ tó jẹ́ ó jẹ́ ó jẹ́ ó. Ẹ pè lórúkọ tó jẹ́ ó jẹ́ ó jẹ́. Ẹ bá mi pè lórúkọ tó jẹ́ ó. Ẹ pè lórúkọ tó jẹ́ ó. Òun lọ́ba tí ò lè gbẹ́ ní ti, tí ò lè mú ní ti, tí ò lè rí ní ti, ọba tí ò lè gbẹ́ ní ti, tí ò lè kẹ́ ní ti, tí ò lè rí ní ti, olùwò ni, ọlọ́lá ni, olówó ni, ọlọ́rọ̀ ni, aláyé ni, oníkẹ́ni, onígẹ̀ni, oníyì ni, olùmọ̀ ni, olóye ni, olùṣẹ́gun ni, olùràpadà, olùdáǹdè, olùwòsàn, olùfúnniláyọ̀, olùfúnilọ́rọ̀. Ẹ bá kí láti ó bàbá mi. Ọlá tó yí wọnú ọlá, iyì tó yí wọnú iyì, ògo tó yí wọnú ògo, ọlá tó yí wọnú ọrọ̀, ìkẹ́ tó yí wọnú ìkẹ́. Yàrá kásá yàrá apá yàrá kẹ́. Àríbi tí rábátá, arábátá ríbi tí ó, òkè tó jókè lọ, òkè tó kẹlẹ̀ láyà, ọba tó jọba lọ, àtúbọ̀rọ̀ bíbí òkè, olówó ń pè, ọlọ́rọ̀ ń pè, tálíkà ń pè, àpèjìlú jára bí ajere, ọ̀gbàmùgbàmù ojú owó ṣe gbẹ́mọ́, òbìrìkìtà ní ìgbẹ́jọ́ ìkúdà, ọba àlẹ́ ibà, ọba agbanilágbàtọ́, awoniláwòtán, akẹ́nilákẹ́tọ́, ayẹniláyẹtọ́, ọba tó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ, ọba fúnni
Sir. Murphy Afọlábí, mo dúpẹ́ lọ́wọ́ yín, sir. Isolac Baba, ẹ ṣé. 33 Film, Oníṣòre, ẹ ṣé, sir. Lobito, a lot of people, everybody, Jumoke, everybody that is here, Buki, Pasuma, Mr. Oyedeji, my oga from Toyin, where are you now? My oga from National Commission, right? Am I right? Thanks for coming. Abitenuwale, thanks for coming. Everybody, I really appreciate all of you for coming out to celebrate me. Thank you. God bless you.
All right, ladies and gentlemen, thank you very much for supporting Olabisi Adeyemi. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ó wá. Ìdí tí a fi ṣe àfilọ́lẹ̀ fíìmù yìí ni láti ran Omidan Ọlábísí Adéyẹmí ní ọwọ́ pé máa tẹ̀síwájú nínú iṣẹ́ tíátà tí ò ń ṣe yìí, ó tẹ́ wa lọ́rùn. A fẹ́ pe gbogbo àwọn èèyàn tí a ti fi sí orí àga àkọ́kọ́ ní iwájú kí wọ́n máa bọ̀ ní orí ìtàgé báyìí láti wá fi ẹ̀mí ìmoore hàn ní ohun tí wọ́n ní ní agbára láti ran Omidan Ọlábísí Adéyẹmí lọ́wọ́ ní orí àfilọ́lẹ̀ sinimá àgbéléwò Kòkòrò. Please, can we put our hands together for our VVIP on the high table to please step forward on the stage to encourage Olabisi Adeyemi.
A wá ṣàkíyèsí wípé arábìnrin Ọlábísí ń gbìyànjú láti gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ìdí ẹ̀ la ṣe wà níbí lẹ́ni láti wá fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe, nǹkan tí a nífẹ̀ẹ́ sí ni, nǹkan tó dẹ̀ máa gbé àṣà àti ìṣe wa lárugẹ ni. Ìdí ẹ̀ la fi wà níbí. Tẹ́ bá ṣàkíyèsí, àgbà òṣèré wà níbí. Mo kí yín sà, Ọ̀gbẹ́ni Saheed Balogun. Wọ́n jẹ́ Ambassador Saheed Balogun. Wọ́n jẹ́ àwòkọ́ṣe láwùjọ wa, pàápàá nínú eré tíátà. Is one of his kind. Wọn ò wọ́pọ̀, àgbà òṣèré ni wọ́n. So inú wa dùn pé wọ́n wà níbí, a ti torí wọn wá, a dẹ̀ ti torí ẹni tó ṣe agbátẹrù eré àgbéléwò Kòkòrò, àti torí wọn wá. So a wá ní ẹ̀bùn fún wọn láti Global Culture. A ní ẹ̀bùn kékeré kan fún wọn láti fi sọ fún wọn pé ẹ̀bùn móríyá, láti fi to encourage them, to appreciate them, to let them know that we really, really support what they are doing. And it is all about promoting Yoruba culture and tradition. So this is for Madam Olabisi Adeyemi on behalf of Global Culture. Global Culture presents you this to appreciate you, to support you, to let you know that you are not alone. We want to encourage you, we want to let you know that you are a superwoman. A fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé a nífẹ̀ẹ́ sí yín, à ń gbádùn yín, a dẹ̀ nífẹ̀ẹ́ sí gbogbo eré tẹ̀ ń ṣe, a dẹ̀ ń rí ìgbìyànjú yín, a ní ìgbàgbọ́ wípé gbogbo ìgbìyànjú yín ó máa já sí ibi ayọ̀ fún Yorùbá culture. Ẹ ṣé, àdúpẹ́. Thank you, thank you for this.
Okay, ma, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gan fún ẹ̀bùn tẹ́ fún mi. I will never take it for granted, and I'm very honored for recognizing me. I'm still an upcoming actor. I'm not there yet, but I'm flattered. Yes, thank you.
Èmi dúpẹ́ pé ẹ fún mi ní ẹ̀bùn yìí. N tí màá fi ní kọ́ fún wọn láti ẹ̀wọ́ torí mo ti tóbi yàtọ̀ bọ́n ṣe mọ sáìsì mi yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé gan. Mo dúpẹ́ lórí ẹ̀bùn tẹ́ ẹ fún mi tí yín ò ní bàjẹ́. Tí a bá ti fẹ́ ṣe tá a fẹ́ ṣe ní ọ̀dọ̀ wa lọ́ọ̀ ní TGMA, aṣọ yìí ni màá wọ̀ tí màá fi ṣẹ̀yẹ. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun.
Oya bisi bisi bi o bisi. Bisi bisi bi o bisi. Bisi o. Bisi bisi bi o bisi. Bisi bisi bi o bisi. Torí o bójú lé o, Èdùmàrè má jẹ́ kójú tì í o. Má ṣe mí lálàdúrà àlàáfíà o.
Ṣé ní lálàáfíà àlàkìsà? Bísí ni àtẹ̀yẹ mi ìyá ẹlẹ́nìyàn. Má ṣe lálàáfíà àlàkìsà. Má ṣe lálàáfíà bí àfọlábí àyànfẹ́. Bísí mi má ṣe lálàáfíà àlàkìsà. Bóyá èèyàn mi sọ pé èèyàn mi sọ pé èèyàn mi sọ pé èèyàn Bísí bèbí. Ọmọ ẹgbẹ́ mi ṣòro. Èèyàn mi sọ pé èèyàn mi sọ pé èèyàn. Ìbọn tẹ̀rí yẹn, ìbọn dédé báyọ̀. Ènìyàn wọ́n yìnbọn báyọ̀. Ènìyàn wọ́n lè gbàyà lára. Wọ́n lè ènìyàn wọ́n lè gbọ́kọ̀. Bóyá bọ́ jíde kọ́ ìwọ yẹn wí bí mo bá ròde. Àwọn bí sí bẹ́ẹ̀ bí mi jà. Omi yẹrẹ. Kúnlé omi ṣọrẹ. Ẹ̀jẹ̀ ká wà dúpẹ́ wípé bẹ̀rẹ̀ mi ṣe. Ọgbọ́n ọdún sáńgbẹ́. Ayẹ̀wò jẹ́ sílẹ̀ mi. Ọgbọ́n iná. Kúnlé omi ṣòro. Tí bàbá ti lẹ́nu wọn. Kúnlékúnlé. Ẹ̀rọ bá ọ̀pẹ mi bọ̀. Èmi ní nọ́mbà wá. Ọlọ́pàá o. Ẹ̀rọ bá ọ̀pẹ mi bọ̀. Èmi ní nọ́mbà wá. Ó yá jíde sọ pé òyà kúlékúlé mi ò kúlé. Kúlékúlé mi ò kúlé. Omiṣọ́rẹ́ kúlékúlé mi ò kúlé. Kúlékúlé mi ò kúlé. Ìwọ omiṣọ́rẹ́ yóò ní ìwọ máa bò. Ìwọ kúlé omiṣọ́rẹ́ dá. Ọ̀lọ́láyé mo máa rògbò ṣoṣo. Kúlékúlé mi ò kúlé. Kúlé o. Kúlékúlé mi ò kúlé. Kúlékúlé mi ò kúlé. Ó kú àdúró tì í sí Adéyẹmí. Kúlékúlé mo máa rògbò. Ìwọ kúlékúlé mi ò kúlé. Ẹjọ́ tí kúlékúlé mi ò kúlé. Kúlé o. Kúlékúlé mi ò kúlé. Kúlékúlé mi ò kúlé. Kúlé o kúlé o kúlé o kúlé o kúlé o kúlé.
Orúkọ tèmi ni Ọlábísí Adéyẹmí. Mo jẹ́ olóṣèré tíátà. Èmi ni mo ṣe Kòkòrò eléta premier lẹ́yìn. Ó dẹ̀ máa jáde lórí Àpáta YouTube channel. Mo bẹ̀ ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ń fẹ́ràn mi, tẹ́ ń gba tèmi, pé tí Kòkòrò bá ti jáde lórí Àpáta YouTube channel, pé kẹ́ bá mi wò ó. Ọmọ bíbí Iléṣà ni mí o. Èmi nàbí gbẹ̀yìn ìyá mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ help career mi o. Ẹ bá mi wò ó tí Kòkòrò bá ti jáde, ẹ bá mi wò ó. Fíìmù tó dùn ni o. Àwọn òṣèré ńláńlá ló kópa ń bẹ̀: Akin Lewis, Saheed Balogun, Bímbọ́ Ọ̀ṣìn, Tóyìn Aláùsá, Jídé Awóbọ́nà, Mustapha Ṣọlágbadé àti èèyàn bẹ́ẹ̀ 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 lọ.